Ẹ̀yin èèyàn wa, ẹ máa rí i pé lánàá mo mú ètò kan wá fún ẹ̀yin èèyàn wa níbi tí Dr. Lamike àti Ìyálájé tí wọ́n ti ń sọ àwọn ọ̀rọ̀ kan. Ṣùgbọ́n ẹ̀yin èèyàn, ẹ jọ̀ọ́, ẹ súnmọ́ bí o. Àṣírí mi tún ti tú o. Ẹ gbọ́, kí ló fàjọṣepọ̀ tó ń bẹ láàárín Olúwo, Sultan of Sokoto, Bàbá Akéwùgbà Gold àti ọba tuntun, ìyẹn Aláàfin Ọ̀yọ́ tuntun? Àwọn èèyàn wọ̀nyí, wọ́n ní àwọn nǹkan kan ní tó jẹ́ pé wọ́n ní in common. Ó lágbára o, ó lágbára o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àṣírí ọ̀rọ̀ ń fojú hàn tó jẹ́ pé gbogbo àwọn ọmọ Yorùbá tá a jọmọ ọkọ tá a fi gbọ́dọ̀ wà very very careful, ká tètè kọjú mọ́bi tá à ń lọ. Ọ̀rọ̀ ìjà kọ́, mission oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kan ti fara pamọ́ tá a ti ń wò wọ́n pé bí kan làfojúsùn wa, ṣùgbọ́n later now àti wọ́n ń discover wípé àfojúsùn wa ò yí ṣe kankan náà, ó yàtọ̀ síra wọn. Ṣùgbọ́n ẹ jájọ wo ètò pàtàkì yìí níbi tí Ìyálájé àti Dr. Mike tí wọ́n ti tàn mọ́lẹ̀ sáwọn nǹkan kan tó ṣóòkùn. Ó lágbára o. Mo mọ̀ bó ṣe wò kó rí, á débi tá à ń lọ. Ọlọ́run dẹ̀ kó àwọn ọmọ ọkọ Yorùbá tòótọ́, Ọlọ́run yóò kó wa yọ. Now, ṣẹ́rí gbogbo tó ń ṣẹlẹ̀ lásìkò yìí, Ọlọ́run mọ̀ọ́mọ̀ fẹ́ jẹ́ kó ṣẹlẹ̀ ní o, kó tó di wípé à ń lọ bí tá à ń lọ, kó tó di pé orílẹ̀-èdè wa ó bọ̀ sí wa lọ́wọ́. Ká tètè mọ àwa tí ìmọ̀ wa ṣọ̀kan, ká tètè mọ àwa tá a jẹ́ pé ìtẹ̀síwájú gidi làwọn wá fún Yorùbá àtàwọn tó jẹ́ wípé nǹkan míì ni wọ́n wá fún Yorùbá. Now, ẹ má jẹ́ ń gbà wá lákòókò púpọ̀. Mo gbóṣùbà káre fún Dr. Lamike àti Ìyálájé fún iṣẹ́ takuntakun tí wọ́n ń ṣe. Lágbára Ọlọ́run, ìgbà tí ìrẹ̀lẹ̀ Yorùbá bá dé tán, àtẹ̀yìn àti gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, Dr. Lamike àtèmi àti gbogbo wa, wọn ní fẹ́nikẹ́ni ṣàwátìnú, àjọ jèrè ẹ̀ ní tẹbítẹbí, taratara wa, tọmọtọmọ wa, láṣẹ Èdùmàrè. Ẹ jájọ wọlé ètò tó wà insightful ni fún gbogbo ọmọ Yorùbá. Torí ẹ ṣí àìpẹ́ láwọn ẹlòmíín náà, káwọn náà kan fojú rí àwọn òkodoro ọ̀rọ̀ kan tí yóò hàn sọ́pọ̀lọpọ̀ tẹ́lẹ̀. Òun rí, ẹ jájọ wò.
Ṣùgbọ́n láti wá padà lọ sí ọ̀dọ̀ bàbá Akéwùgbà Gold, ẹ máa rí i pé wọ́n yin Emir Ìwó, wọ́n yìn gidi gan ni. Bẹ́ẹ̀ ni wọ́n yin ti Ọ̀yọ́. So màmá mi kan wá pè, ìyá wa kan pè wọlé ní ìjẹta nígbà tá a ṣètò yẹn pé ṣe rí i pé ohun tó jọra ni wọ́n máa ń fi wéra. Olúwo, no, excuse me, Emir àti Aláàfin lọ́wọ́lọ́wọ́ báyìí, Canada kan náà ni wọ́n dìjọ gbé. Tá bá dẹ̀ lọ, tá bá bọ̀, ṣé wọ́n pé Kristẹni ni Aláàfin lọ́wọ́lọ́wọ́ báyìí tó ń ṣe nígbà tó wà ní Canada? Ó dé orí àpèrè báyìí, ó ti di Abdul Hakeem, èyí tó túmọ̀ sí pé àwọn people yìí, wọ́n ní agenda, wọ́n sì fẹ́ gbé Sharia law yẹn, wọ́n fẹ́ kó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́.
No, kì í ṣe pé wọ́n sì fẹ́ kó ṣẹlẹ̀ o, wọ́n ti ń ṣe o, according to what I heard. The governor finally own up pé they have the right to do it based on nǹkan tí mo gbọ́ last, wọ́n ti ń ṣe. Yeah. Yàtọ̀ sí tìgbà tán kọ́kọ́ try ẹ̀ tí ò work. Finally, mo gbọ́ pé wọ́n ti padà bẹ̀rẹ̀ ẹ̀.
Wọ́n ti bẹ̀rẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́ kẹsàn.
Ah ah. Lọ ìlú Ọ̀yọ́ gangan gangan wọ́n ti bẹ̀rẹ̀.
Ok, ìpínlẹ̀ Ọ̀yọ́ ń kọ́ sà, èmi ò.
Ẹ ah, tí wọ́n ti bẹ̀rẹ̀ ẹ̀ lọ́yọ̀ọ́, ń bo ní Ọ̀yọ́ wà? Abẹ́ ìpínlẹ̀ Ọ̀yọ́ ni. Ibì kan náà ló ti máa bẹ̀rẹ̀, then it will spread. Then mo dẹ̀ ń gbọ́ pé àwọn tọ̀sùn náà ń sìn wọ́n náà ti finalize ọ̀rọ̀ wọn. So ẹ má jẹ́ ó yà yín lẹ́nu. Ẹ má gbọ́ pé Hey, Ọlọ́run o, Ọlọ́run á gbà wá. Ọlọ́run á gbà wá.
Ó burú jáì, ó burú, ó burú, ó burú gidigidi gan ni sà.
Ó burú gidi gan tí ò ṣe máa sọ, tí ò ṣe tó yẹ pé gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, ẹni tó bá nífẹ̀ẹ́ ìran ẹ̀, tí kì í ṣe pé èèyàn kàn ń sọ lọ́rọ̀ ẹnu, ó jẹ́ nǹkan tó yẹ kó gbomijé lójú èèyàn pé wow, báwo ni.
Ìyálájé, they planted the seed of discord in our midst and they started from our thrones. Torí ẹ̀ ló ṣe jẹ́ pé ìgbà tí wọ́n dé, tí wọ́n bẹ̀rẹ̀ gbogbo ète yìí, bí ìlú kan, ẹ má jẹ́ ń sọ kó má dàbí ìjà, bí ẹni ìlú nílẹ̀ Yorùbá bá lóun dá dúró, òun fẹ́ dáná fún gbogbo àwa tó kù tá a dọ̀ ń pera wa ní ọmọ káàárọ̀ oòjíire, mo ní àwa tó kù a máa jẹ́ o, àní yó a sọ fún pé só ti tán àbókù. Ṣùgbọ́n tó bá mú wa tá a yíjú padà sí gbogbo wa as a whole, gẹ́gẹ́ bí àgbájọwọ́, collectively, tá a bá dáná fún ìlú yẹn, ìlú yẹn ò lè dúró jẹ́ o. Mi ì fẹ́ mọ bó ṣe jẹ́. Even ẹ padà sí old glory yín tẹ́ ń polówó yẹn, ẹ lè dúró jẹ́ o, ẹ ní lè dúró jẹ́, kò sẹ́ni tó lè dúró jẹ́ nu yín. So gẹ́gẹ́ bí ẹni tó wá pera ẹ̀ ní onímọ̀, olórí ẹ̀sìn, tí mo dẹ̀ ti máa ń gbọ́ tí bàbá yẹn náà máa ń ná àwọn ń correct àwọn èèyàn kan pé ṣó yẹ kó sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, ṣé bó yẹ kó ṣe ṣe nìyẹn, kò yẹ kí irú ọ̀rọ̀ yẹn jáde lẹ́nu yín. Ká tiẹ̀ fi gbogbo pé ẹ̀ ń pọ́n bàálù yín lé, ẹ̀ ń sọ̀rọ̀ lu yín káfílẹ̀, èwo ló mú yín títí títí tẹ wá tẹnu bá ọba Ìpẹ̀tùmọdù wípé ṣèbára àwọn tẹ́ ń pè lọ́ba yín ló ń ṣẹ̀wọ̀n lu òyìnbó yẹn? Ṣé wọ́n sọ fún yín pé gbogbo ọmọ káàárọ̀ oòjíire ló rán kábíyèsí yẹn ṣẹ́ ni? Nílẹ̀ tó mọ́lé ní gbogbo ara ti mọ̀ pé òǹkálukú ń ṣe ohun tó wù ní, kò dẹ̀ sí ẹni tó ń rin ìrìn àjò yìí bí àwọn baba ńlá baba wa bọ́n ṣe rìn àbí bọ́n ṣe fi lélẹ̀. Yálàjẹ́ láyé jọ̀hún, báwọn bàbá wa tí wọ́n ń jókòó sórí àpèrè, wọ́n bá lọ ìlú òyìnbó, wọ́n lọ rí queen ni. Ṣé mo parọ́ ni?
Ẹ parọ́ sí.
Wọ́n lọ rí queen ni, wọ́n dẹ̀ nájú lọ. Gbogbo fọ́tò yẹn ṣáláà máa ń rí. Look at how elegant they are. Ẹ wo báwọn èèyàn ṣe máa ń pé wò wọ́n. Wọn ò fa kankan nu wọn lásọ rí i pé ó jalè. Àá ọ̀wọ́n epo àbá ìrówó rà á láyé ìgbà tó yẹ pé owó wa gan fẹ́ lè ju owó tiwọn lọ. Yàlájẹ́, these are the times tí àwọn wèrè kan ń sọ fún wa pé ẹ kí ni àǹfààní tí nǹkan tẹ́lẹ̀ ń ṣe, kí ló mú wá fún yín? Gbogbo ìgbà tẹ ní wọ́n ń bọ̀rìṣà, ìgbà yẹn lówó wa equals to $1 Amẹ́ríkà, ó ń bá tiwa jìjàkadì ni o. Àtìgbà tẹ tilẹ̀ tún nǹkan ṣe, ẹ ti gbẹ́sìn dé, ẹ̀sìn yẹn ló dáa jù kínní kan, ẹ má ṣe gbé, ẹ má ṣàwo mọ́. Àròjútu ara wa dìsìn dìsìn tilẹ̀ tó mọ́ lẹ́nu. Ẹ wo owó wa, ẹ wo $1 to naira, ẹ wo bó ṣe wà, ẹ wò ó. Gbogbo ìgbà tẹ lójú dúdú tẹ ní nǹkan táwọn bàbá yẹn ń ṣe ò dáa. Ìyálájé, ọmọ ń kàwé, èyí tó bá fẹ́ lọ lóyìnbó, wọ́n ń rán lọ lóyìnbó lọ́fẹ̀ẹ́ lófò ni. Ó máa lọ, tó bá tún ń dé, ìyálájé, ọkọ̀ tí ń dúró de, ilé tí ń dúró de, ó kéré jù kò ríṣẹ́, á ríṣẹ́ tíṣà. Ṣé mo parọ́? Aha! Èmi ń tèmi, mo simplify everything fúnra mi. Mo yá ọ̀rọ̀ àwọn bàbá wa lò. Wọ́n ní tá a bá ń ràjò, bàbá dé koríta kò yé ni mọ́, tọ́rọ̀ bá dàrú, wọ́n ní ká pe àrònú ẹni, ká pọ̀dọ̀finú ẹni pé bíwájú ò bá ṣe é lọ, ẹ̀yìn á ṣe é padà sí. Bí n bá mọ ibi tí mò ń lọ mọ́, àbí tíbi tí mò ń lọ yẹn, ohun tí ó ṣẹlẹ̀ ń bẹ̀ ò bá yé mi, mo ṣáà mọ ibi tí mo ti ń bọ̀, mo sì mọ nǹkan tí mo tó àti nǹkan tí mo wọ̀n ń bẹ̀. Jẹ́ n padà síbi tó dá mi lójú. That means mi ní courage láti embark on that journey. Àbí bóyá èmi ló ń sọ fún mi pé ìrìn àjò tó mú pọ̀n yìí kò ní sèso re, padà síbi tó ti ń bọ̀, ibẹ̀ ó sèso re fún ẹ. I will make my decision ní koríta yẹn, máa padà sẹ́yìn gẹ́gẹ́ bí ẹni tó gbọ́n. Now, a ti sọ several times ọ̀rọ̀ tí bàbá Akéwùgbàgòdù wa ń sọ, ẹ Ọ̀yọ́ ní gbá, Ọ̀yọ́ ní àwo, Ọ̀yọ́ ní kòkó bàbá aṣọ. Yes, nobody is arguing that. Ṣé wọn pé nísìn àwa gan ò bá anybody argue mọ́? Àbí wọ́n ti ní gbogbo ọmọ tí ò bá jogún kógún, ìtànkítàn ló máa kọ́kọ́ pa. Ẹ dẹ̀ ti ń pa àwọn ìtàn yẹn fún wa, ẹ dẹ̀ ti ń rí, but we are now bringing out the loopholes and the atrocities you committed in all those stories you are telling us.
Gbogbo àṣemáṣe tẹ́ ẹ ṣe sáwa tó kù, òun làṣírí tẹ́ ẹ̀ ń túlé wa lọ́wọ́. Bàbá Akéwùgbà Gold, ẹ mọ́ bínú, òun náà ló fa gbólóhùn tí mo fi béèrè pé ẹrú mélòó náà tà látinú ọ̀dọ̀ yín lọ sókè òkun, torí ọmọ Akéwùgbẹrú ni orúkọ yín. Ọ̀rọ̀ tẹ́ ẹ dẹ̀ sọ ló jẹ́ kí n béèrè, and I'm asking respectfully, kì í ṣe pé èébú nínú orúkọ yín ló ti jáde. Now it's been changed to Akeugba Gold, but nínú gbogbo ìtàn tá à ń gbọ́ àti gbogbo story tẹ́ ẹ̀ ń sọ fún wa tó ń jáde látọ̀yọ́, we are starting to ask questions pé okay, a ti gbọ́ tó àárín ọ̀tá lọ́pọ̀lọpọ̀ wá jókòó sí, tá à ń fara rora wa, tá à ń pera wa nìkan. All the respect, ọ̀wọ̀ tí gbogbo èèyàn ń bọ̀ fún Yorùbá àbí Ọ̀yọ́ lágbàáyé, tẹ́rò pé ẹ̀yin ọmọ Ọ̀yọ́ nìkan lẹ ṣe ni? No, àgbájọwọ́ gbogbo wa ni, àgbájọwọ́ gbogbo wa ni. Bọ̀ nísìnyí tẹ́ ti wá ní kò rí bẹ́ẹ̀ mọ́, pé ẹ̀yin lẹ́ni nǹkan yín o, kẹ́yìn kankan mọ́ sọ̀rọ̀ nípa ẹ̀. Ó lèmi sì ṣe ń tẹnu mọ́ the name Yorùbá, ìjókòó gbọ́dọ̀ wáyé lórí ẹ̀. It needs to be established, torí mo rí àwọn èèyàn wa kan, pàápàá jùlọ àwọn tó ń pera wọn lábẹnugan nínú Yorùbá Nation. Ibẹ̀ mo ti gbọ́ téèyàn kan ti ń sọ̀rọ̀ pé that name can never be changed. Ẹ padà, you don't speak for anybody, you are speaking for yourself, sir. Ẹni tó sọ̀rọ̀ yẹn mọ̀ rẹ̀, kò ń ṣe bàbá Akíntóyè o. Ẹni tó sọ̀rọ̀ yẹn mọ̀ rẹ̀. Enough of other stupidity kẹ́kàn máa sọ̀rọ̀ kẹ́rò pé gbogbo èèyàn lẹ́ ń sọ̀rọ̀ fún. You are speaking for yourself and put that in your pocket. Nígbà tí ṣe porí wa ò pé wọ́n ní tó nílé bá ti ń fà parí iṣu hàn àlejò, òwe ilé tó lọ ni. Èèyàn dẹ̀ kì í jà sí nǹkan oní nǹkan ó ní nǹkan ti fi tàn gbé nídìí pé èmi ni mo nìkan mi, and you are saying nobody can change it. No, if the owner of the name wants the name, let them take their name. Orúkọ ò tán lẹ̀ o. Ẹ gbogbo àgbáyé tí mọ̀ wá sí Yorùbá. Ẹ jọ yàrá jẹ, ṣé Burkina Faso ni Burkina Faso ń jẹ́ tẹ́lẹ̀?
Ó ti sàn.
No, they change their name. Oríṣiríṣi ìlú ni mo lè kà fún yín tán ti change orúkọ. So what are we talking about? Ẹ dẹ̀ máa pọ́n jẹ̀bẹ̀ láti sa nǹkan tí ò tó nǹkan, ẹ máa sọ di rocket science mọ́ wa lọ́wọ́. Ẹ wà jẹ́ ká máa parabolate kiri kí ẹ is impossible ni. No, ó possible and it's very simple. You just need a round table talk of all parties involved, Every stakeholder, yes, gbogbo ìlú tó wà involved, wọn á jókòó, á pariwo ńjọ́ yẹn, á tutọ́ síra lójú, oríṣiríṣi ó ṣẹlẹ̀, but at the end of the day we will come to one conclusion. Is the name going to be retained? Á máa jẹ́ orúkọ yẹn lọ, but àwọn nǹkan kan ó ṣẹlẹ̀. Ó yá, ẹ jẹ́ àjọ tọwọ́ bọ̀wé. In fact, ẹ bá bí èmi o, látọ̀dọ̀ tèmi o, tẹ bá bí èmi o, màá ní kò bá dáa àwọn tí ó lọ sojú tí ó sọ̀rọ̀ yẹn gbà yẹn tán bá padà agree pé orúkọ yẹn ni kó continue, ẹ jẹ́ kán ṣe ìbúra nílànà abínibí gẹ́gẹ́ bí ọmọ Yorùbá pé àwọn máa sọ fún ìrandíran àwọn àti àrọ́mọdọ́mọ àwọn pé àwọn ti gégùn fún kankan nu wọn tí ó bá jáde tí ó wàá máa dá claim orúkọ ẹ̀, tí ó yọ àwọn ọmọ ìyá wọn àti bàbá wọn tó kù sẹ́yìn. Tíyàn bá ti lè ṣẹlẹ̀, kò ń ṣe tipá. Let them change the name and let everybody put pen to paper pé we all agree o, as a common interest o, pé gbogbo wa o, orúkọ yìí ò belong to any particular ìlú o, but gbogbo wa collectively o, agree pé orúkọ tá a fẹ́ máa jẹ́ ni. Àmọ́ lọ́jọ́ iwájú o, ìlú tó bá lóun ò fẹ́ wà lára wa mọ́, ó lè yọ rẹ̀ kó lọ́ mọ́ jẹ́ orúkọ tiẹ̀ o. Ló bá tán, kò sẹ́jọ́ ń bẹ̀. Ọ̀gẹ́yàn kan wá jókòó síbi kan kan wá ní that name can never be changed. Mo ní ẹ gbé sínú àpò yín, ẹ padà. Àgbọ̀nrín èsìn lẹ̀ ń jẹ lọ́bẹ̀. You see, the time that we kept quiet to respect you and let you guys run things is over. It's over. Gbogbo rubbish tẹ ṣe yẹn, tẹ kàn ń ba àwọn bàbá ń bàbá àtẹni ẹlẹ́ni lójú jẹ́, enough of it. Enough of it. Nobody is going to take it from you. Tó bá dẹ̀ yá, tẹ́ ẹ̀ bá stop, if I need to start calling your name, I will start calling you out. Kẹ́ fi mọ̀ ẹ́ pé kò sẹ́rù kankan nu yín tó bá mi o, àtọjú àtimú.
Séyìí tí ò gbé ṣe é gbé sáré. Irọ́ ni mi nípa mọ́ yín, irọ́ ni mi nípa mọ́ yín pọ̀ pé bóyá wọn lè gbé náà wojú yín. Kò séyìí tí mi lè gbé náà wò nù yín, kò séléyìí tí mi ò lè gbé náà wò lójú. Àtijọ́ tẹ ti ń ṣe èyí tó dáa, tẹ́ ń sọ èyí tó dáa, á yìn yín. So níwọ̀nba àgbà tẹ ti ní orí èyí tí ò dáa ló kù tẹ fẹ́ máa jókòó lé, a máa sọ fún yín náà pé èyí tẹ́ ń ṣe ò dáa, tẹ máa sọ fún gbogbo ayé kí wọ́n gbọ́. So ọ̀rọ̀ bàbá Akéwùgbà Gold Ìyálájé, ibi tó gbàdúrà èmi jù ni mo sọ yẹn wípé you can praise your community. Ọmọ Ọ̀yọ́ ni mí, mo sọ̀rọ̀ Ọ̀yọ́, mo gbọ́yọ̀ ga, mo dẹ̀ even you can advise me pé ẹ dẹ̀ ní sùúrù. Ok, ẹ jọ, nínú gbogbo ọ̀rọ̀ tán sọ, wọ́n address ikú tó pa bàbá ọba Ọ̀yọ́túnjí. Wọ́n ṣe bí báwọn gbọ́ o, wọ́n sọ nǹkan kan. You see, ìyẹn fi ń yé wa pé kí ni ojúsàájú lẹ̀ ń ṣe. You are not doing it pé kí peace kó fi reign, kálàáfíà fi wà. You are doing it pé ẹ̀yin náà fẹ́ gbẹ́nu sí. Ẹ wá, wọ́n wá ṣe paríparí ẹ̀, Ìyálájé, wọ́n bàjẹ́ by saying ó yá, gbogbo ẹ̀yin ọmọ Ọ̀yọ́ tẹ́ ẹ jẹ́ sọ̀rọ̀ sọ̀rọ̀. À ń sọ pé àwọn kan sọra wọn dẹlẹ́nu ń já wáyà, àwọn náà dá gbogbo wàhálà tó wà ńlẹ̀ ilẹ̀. You as àgbàlagbà tẹ pé ayé láàfà, you now came out and say, ẹ yá, gẹ́gẹ́ ẹ̀yin ọmọ Ọ̀yọ́, ẹ jáde. Ẹ ká ẹ̀ náà. So ó mean pé ẹ ti ń dúró tẹ́lẹ̀ pé kílẹ̀ Yorùbá dàrú, kẹ́ lè rí gbogbo àṣemáṣe nǹkan burúkú tẹ̀yin fẹ́ ṣe, kẹ́ lè rí ṣe. So you feel this is an opportunity, come out and say that. Ẹ àbí nígbà tẹ́ ń pè ń sin yá, gbogbo èèyàn ọmọ Ọ̀yọ́, ẹ jáde, kíní kan, wọ́n bá wá jáde, ẹ rí i pé wọn àti ìwọ̀nba kékeré tán sọ́lẹ̀. Ṣe ti rí nǹkan tó túlẹ̀? Ṣe ti rí gbogbo àṣírí tó fọ́n kalẹ̀? Ẹ ti rí gbogbo history? Because nínú gbogbo ọ̀rọ̀ tó wà lẹ́sìn, èmi for example, èèyàn kankan ò lè sọ pé ohun tí mo sọ kò lẹ́rìí nínú ìtàn tá a ti gbọ́ nípa bí gbogbo ẹ̀ ṣe ṣẹlẹ̀ láyé john. Inú ẹ̀ ni mo ti mú gbogbo ohun tí mo sọ ni mo ti mú jáde. Right, and the same thing for other people tèmi ti listen sí tí wọ́n ń sọ̀rọ̀ nínú ìtàn tí a ti gbọ́, inú ẹ̀ everybody ti mú ọ̀rọ̀ tó ń sọ jáde. Ó wá kú bẹ́ẹ̀ ṣe tún wá ní ìtàn yẹn ò rí bẹ́ẹ̀ mọ́, kò gbà bẹ́ẹ̀ lọ. Inú ìtàn tá a ti gbọ́ rí, Ìyálájé, la ti gbọ́ pé nígbà tí ilẹ̀ Yorùbá ń jẹ́ Yorùbá, tí oníkálukú mọra wọn gẹ́gẹ́ bí ọmọ ìyá, ọmọ bàbá, tí wọ́n tí ì fẹ̀sìn làwọn láàrin da gbogbo wọn rú rándanràndan. Ìyálájé, wọ́n nígbà tí ọba ṣé Alákétu náà ni àti ta ni wọ́n ń jà sáde, ó dádé ò ní dádé tán, lóyìnbó dá sí i. Ṣé àwọn pé gbogbo ìgbà yẹn wọ́n ní Ọọ̀ni ò kì í jáde? Ṣé àwọn pọ́n lóyìnbó nígbàgbọ́ wípé Aláàfin ni ó parí ọ̀rọ̀ yẹn? Ẹjọ́ ìgbà tán dọ́dọ̀ Aláàfin, kí Aláàfin sọ? Wọ́n ló sọ wípé ibi kọ́ lẹ́ wà, àwọn tún ní bàbá kan. Inú ìtàn tẹ́ ẹ sọ fún wa náà láti mọ mú ẹ̀rí ọ̀rọ̀ yín jáde nígbà tí gbogbo àjọ ń jọmọ ìyá, àjọ ń jọmọ bàbá nìyẹn o, táwọn àjèjì ò tí ì rápálá wọ àárín wa, máa gbin igi oró, máa gbin igi ìkà sáàárín wa pé ká máa gbógun tira wa. So everybody knows how it's supposed to go pé ah, ó tẹ́ ẹ gbé wá yìí, no, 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 èmi lẹ mọ̀ ni ló jẹ́ kẹ́ wá bá mi, àmì èmi kọ́ ni màá yanjú ẹ̀, ibi báyìí lẹ máa lọ. Ẹ jọ, ẹ wo gbogbo nǹkan tán ló ṣẹlẹ̀ ńgbà yẹn, ẹ wo iye owó tán lóyìnbó ná láti rúbọ. The same ẹbọ táwọn kan wá ń condemn lé nìyẹn o. Òyìnbó rúbọ, òyìnbó ra màálù, ó ra gbogbo ẹ̀. You see, Ìyálájé, paríparí ẹ̀, wọ́n ní ẹ máa wo nígbà tí òótọ́ wà, tódodo wà, everybody dúró tán o. Wọ́n ní tí Ọọ̀ni fi jáde, tó fi lọ, tó fi bọ̀, Aláàfin ránṣẹ́ sí gbogbo ọba tó kù nílẹ̀ Yorùbá pé kán jáde síta. Wọ́n dúró sẹ́nu ìloro tí Ọọ̀ni fi padà. Ọọ̀ni yẹn ni èèyàn kan lanu gbàgà tó ń pè lábọ̀ rẹ̀. Ọọ̀ni yẹn lèèyàn kan lanu gbàgà tó ń pè lábọ̀ rẹ̀. Ẹ bá wí o, bàbá Akéwùgbà Gold, báyìí bá gbẹ̀yìn gan, ẹ sọ pé àtìbábọ̀ rẹ̀ ni. Ẹ̀yin gan ó sọ bẹ́ẹ̀ báyìí bá gbà yín, because ó dàbí pé what you are trying, what it looks like, gbogbo àwọn tó ń sọ̀rọ̀ yẹn látàpá abẹ yẹn, nǹkan tó ń fẹ́ push, narrative tó ń push ni pé ẹlẹ́bọ ni wọ́n, A fẹ́ gbógun tì wọ́n, a fẹ́ bá wọn jà. Mo sọ fún yín, mo ní àdàbà ń pògèdè bíi pé ẹyẹlé ò gbọ́, ẹyẹlé gbọ́ títí ló ń tiri, ó ti yé wa kọjá bí tẹ́ ẹ rò. Ẹ máa bá wa lé. Èmi ti sọ fún yín, ẹ wò mí dáadáa, ìran Ìjẹ̀ṣà làwọn baba ńlá bàbá tó bí èmi. Ó ti yé yín. Ọkọ yín ọjọ́ kìíní àná, ó sì wà lọ́rùn yín, kò ì lọ. Ó sì wà lọ́rùn yín, kò ì lọ. Àmọ́ Yorùbá tá a ṣe ń pera wa yẹn tí ò change yẹn, tá a jọ ń jẹ́ oníkẹ́, jẹ́ ká jọ máa jẹ́, ká jọ máa kọ́wọ̀ọ́rìn, ká máa fi sùúrù ṣe é. Gbogbo ọṣẹ́, gbogbo aburú tó ṣẹlẹ̀ tá à ń pè nílẹ̀ Yorùbá lọ́jọ́ kìíní àná, tó jẹ́ pátọ̀dọ̀ yín ló ti wọlé wá. Ayé ti lajú ní ìsìn, àwọn èèyàn ti gbọ́n, irú ẹ̀ ò lè ṣẹlẹ̀ mọ́, irú ẹ̀ ò lè ṣẹlẹ̀ mọ́. Inú àwọn ìtàn yẹn náà láti gbọ́ Ìyálájé pé báláàfin bá ti gorí àpèrè làwọn yẹn ó ti dé, kábíyèsí o, ta lọ̀tá yín? Ṣérú ẹ̀ náà kọ́ lẹ tún ṣe fẹ́ tó dé yìí? Èmi ti sọ fún yín, ọmọ Yorùbá lèmi tó gbọ́rọ̀, tó farabalẹ̀, tó ń tẹ́tí, tó dẹ̀ ń lọ́ra fọgbọ́n bá ọ̀rọ̀ lọ. Bàbá kan dákẹ́ tá a fẹ́ sọ̀rọ̀, ẹ mọ̀ jẹ́ ká mọ̀ tú gbogbo ọ̀rọ̀ lẹ̀, ká mọ̀ sá níbi tó dé yìí. Ó sì dáa tẹ bá fi ewé olúfimọ́ mọ́, tẹ stop ẹ̀, tẹ dẹ̀ ṣe the right thing. Bọ̀ṣẹ́ rí níbi tọ̀rọ̀ wọ́n ń jà sórúkọ ta ìyẹn, ọ̀rọ̀ yẹn ti jábọ́lẹ̀, ó ti jábọ́ ná. Àwọn onílẹ̀ náà ló ní kẹ́ ẹ sọ jáde ká mọ̀ nǹkan tó wà nù yín. Ìyẹn ò ṣeé kó kúrò lẹ̀ o, kò ṣeé parẹ́. Tó kéèyàn kankan má sọ pé kán má sọ̀rọ̀ lọ́bẹ̀, kan mẹ́nu kúrò ńbẹ̀. Go back as far back as 3 years ago, ìgbà tí àwọn kan raise issue yìí, lọ gbọ́ ohun tí mo sọ lórí ẹ̀. Mo ní ṣé yẹn la máa máa jà sí? Ìtì ọ̀gẹ̀dẹ̀ ni kò tó à ń yàdá sí. Ẹ jẹ́ ká tiẹ̀ gba nǹkan tá a fẹ́ gbà. Tá a bá gbà tán, gbogbo orúkọ tá a bá máa jẹ́, á máa yanjú ẹ̀. But event ti override the statement yẹn now, because nígbà tá à ń sọ àwọn statement yẹn, a rò pé èrò kan ló jọ wà ní ọkàn gbogbo wa, wípé nǹkan kan ni gbogbo wa jọ ń lé. Àmọ́ pẹ́yìn kan ẹ̀ ti lọ ń kó ìtàn pamọ́ fún wa, ẹ̀ wá ń tì wá síwájú pé nígbà tán bá ṣe tán, á wá sọ fún wọn pé, "Ah, orúkọ gangan àwa la ní tó, àwa la kọ́kọ́ mú gbogbo nǹkan tó bá wù wá náà. Bàbá wa ṣe tán, èyí tó bá kù, èyí tí ò bá gbọ́nú yín, ó yá ẹ́." Á wá dàbí sinimá, ṣé ẹ kí lorúkọ sinimá yẹn náà, Ṣaworo Idẹ ẹ, nígbà tó ní ọmọ àlè ní gbogbo àwọn baálẹ̀ tó ìyá ní èmi ṣe ọmọ àlè o, ta ló wú bẹ́ẹ̀ nu yín? Ó yá, ẹ mú un. Àwọn sójà gbé yẹn lọ. Ó ní èwo ló tún kù nù yín tí ì sọ ọmọ àlè? Gbogbo wọn dákẹ́, gbogbo wọn bá dákẹ́, gbogbo wọn bá dákẹ́. Ọlọ́run sì ti lọ́rọ̀ wa ò ní rí bẹ́ẹ̀. Ọlọ́run lọ́rọ̀ wa ò ní rí bẹ́ẹ̀. Ó jẹ́ káwọn ẹlẹ́nu ń já wáyà kan jábọ́ sí wa lọ́wọ́ ló bá tán. Àti mèròǹgbà tó wà ńlẹ̀ àti plan. So ìwọ tó bá ń bára ẹ sọ òótọ́, tó kì í parọ́ fún ẹ fúnra ẹ, you know what is on ground, you know what is playing. Ẹ dẹ̀ mọ ibi tí Akéwùgbà Gold ti ń bọ̀ tó bá ń sọ ohun tó ń sọ, tó ń ṣe ohun tó ń ṣe. Ká ní pé Akéwùgbà Gold kàn dọ́ra wá, ó sara ẹ̀ lẹ́sà bó ṣe sara ẹ̀ lẹ́sà, ó kira ẹ̀, ó kí Ọ̀yọ́, ó pọ́n Ọ̀yọ́ lé, ó dẹ̀ pọ́n Aláàfin lé, ó dẹ̀ parọ́wà sáwọn èèyàn pé ẹ ṣe sùúrù, ẹ má rí orí adéfìn. Honestly speaking, béèyàn kankan bá sọ̀rọ̀ ẹ̀ Akéwùgbà Gold, máa gbéná wojú ẹnìyẹn pé no, leave the man alone. But the mere fact pé wọ́n wá sọ̀rọ̀ lọ gbogbo ibi tán sọ̀rọ̀ lọ yẹn, then wọ́n wá crown ẹ̀ up by saying ìbọba yín ni wọ́n tì mọ́lé nílùú òyìnbó, ohun tó jalè. Yé wa, ó yé wa dáadáa, ó yé wa dáadáa. So ṣé ìdùnnú títí yín ni pé wọ́n ti ọba yẹn mọ́lé pé ó jalè ńlùú òyìnbó? Ẹ kàn dákẹ́ ni, ẹ ti ń rẹ́rìn lẹ́yìn kẹ́ ẹ rọ́ba wọn ìbára àwọn ọba tó wọ́pẹ̀ sínú ọ̀nà ti tì mọ́lé òun náà. Wọ́n wọ̀pẹ̀ bí wọ́n wọ̀pẹ̀ bí ìpẹ̀bí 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 tá à ń pariwo èèyàn, ọ̀pọ̀lọpọ̀ wọn tẹ́ bá lọ find out, Ó ṣe gbogbo ohun tó yẹ kán ṣe ń bẹ̀ ni wọ́n ṣe. Àwọn tó bá wọn dọwọ́ bò mọ́lẹ̀ ní ká máa bá wí, àwọn ní ká máa bi lénìí pé ó ṣe wá rí báyìí. Inú ààfin náà ti máa ń bẹ̀rẹ̀. Àǹkẹ́ tó mọ nǹkan tó ń ṣẹlẹ̀, ọba á ní kán kọ́ mọ́sálásí síwájú ààfin àbí sínú ààfin. Ẹ bira yín léèrè, àtijọ́ tí Christianity wà, ààfin mélòó ni wọ́n kọ́ church síwájú ẹ̀ àbí sínú ẹ̀? Now, ẹni tí èèyàn bá ń jókòó tì, téèyàn ń bá sọ̀rọ̀, téèyàn ń rí ní gbogbo ìgbà, ó máa ń ní influence lórí èèyàn. Ṣé mo parọ́? So if this so-called person is living in the palace with you, or ìmí inú wọn wá ní wọ́n sọ pé, "Ah, ẹ má jẹ́ kí ilé ẹ̀ jìnnà sí mi, mo fẹ́ mọ rí ní gbogbo ìgbà," ẹgbẹ́ ààfin. Then ó wá bọ́ síta, ó ń kọ nǹkan kan, ó lóun ń kọ kéwú pé ọ̀rọ̀ Ọlọ́run ni. Ọba ní, "Ah, ẹ káwọn ọmọ mi lọ bẹ̀ kán lọ́mọ ọkọ ẹ, èrè ẹ̀ là ń jẹ lẹ́nìí náà." We are reaping the fruit of that, the seed of discord tí wọ́n wá gbìn sáàrin wa. A sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, Ìyálájé, pé nígbà kan wọ́n sọ fún wa nínú ìtàn, wọ́n nígbà tán ń jà sáde, òyìnbó wá bá Aláàfin Ọ̀yọ́. Aláàfin ní rárá, a tún ní bàbá kan níbì kan. Bọ́n ṣe sọ ni mo ṣe sọ o. Wọ́n Gbogbo ìtàn yẹn ń sìn, ó lè wá change pé kì í ṣe bẹ́ẹ̀ lórí mọ́, I don't know.
Èmi náà gbọ́.
Wọ́n dẹ̀ ṣe kí ni, wọ́n lọ. Wọ́n tún wá ní ìgbà tán tún wá ṣe tán gan tí ọba Ọ̀ọ̀ni ìgbà yẹn tó ń jáde bọ̀ tó ń lọ, wọ́n ní Aláàfin tún wá pàṣẹ pé gbogbo ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, ẹ jáde kẹ́ dúró sẹ́nu ọ̀nà. Ó dìgbà tí Ọ̀ọ̀ni bá padà sílé kẹ́ tó wọlé.
Mo ka kinní yẹn.
Wọ́n dẹ̀ ní bẹ́ẹ̀ ló ṣe rí. Nígbà tí ìfẹ́ wà nìyẹn, Ìyálájé, tí àwọn ará bí ò tí ì rí seed of discord wọn gbìn sáàárín wọn dáadáa. Wọ́n ti gbìn ní ìsìn, ó ti germinate. Ó ní difference tá à ń rí nísìn, Ìyálájé. Bó ṣe rí nìyẹn, bó ṣe rí nìyẹn. So since tí àwọn ti mọ̀ tán pa, àwa náà dẹ̀ mọ̀ ọ́ gbọ́, á dẹ̀ máa fọpọlọ, á máa fi bá a lọ pé ok, àṣebi tó gun ẹ̀yìn ti jà wá ní tipẹ́tipẹ́ ẹ. And kí wọ́n má ròyìn pé kò sí nǹkan kan. Ẹ wo Arsenal yẹn pọ̀, a kàn rọra yín in lórí kínkínní ni, a yín in lórí kínkínní torí ó yé wa pé ọ̀rọ̀ yìí, tá a bá ròyìn pé yóò parí síbi, tí ò bá parí síbi ńkọ́? Tó bá continue, tó bá escalate, tó lọ jù báyìí lọ. So ẹ já dé mọ́bẹ̀ yẹn for now. Ẹ já dúró ká tún máa wo ibi tí wọ́n tún bá yọ, ká tún máa wo nǹkan tí ó ṣẹlẹ̀. Èmi ò bá yàn jìjà ọba wo làgbà, ọba wo lẹ̀gbọ́n. Mo ti sọ nǹkan tí máa sọ lórí ìyẹn, mo ti sọ nǹkan tí máa sọ. Ìjọ tán bá ti pè wọ́n, tíjọba bá ti pè wọ́n, tán bá ti débi tán ń lọ, tán bá ti tò jókòó wọn, tán bá ti jókòó, ẹni tán bá ní ìjókòó yẹn tọ́ sí, tó bá jókòó síbẹ̀, wèrè tó bá níwọ̀n tó dáa, òun lòún mọ̀ tó, àní kó lọ lé ẹni tó jókòó ń bẹ̀ dìde, kó gbé ẹni tóun fẹ́ kó gbé síbẹ̀, káwá jọ máa wò ó pé ṣé bẹ́ẹ̀ ni ó ṣe rí àbí kò ní rí bẹ́ẹ̀. Ìyẹn lọ̀rọ̀ tèmi lórí ìyẹn. Èmi ò bá yàn jà lórí ìyẹn. Ìlú wo ló lágbára jù, ìlú wo ló lókìkí jù, mi ì bá yàn jà lórí ìyẹn. Nǹkan tó bá wo oníkálukú ó pẹ̀lú ẹ̀ bọ̀. Ibi tí onílé ti ń fi àparí iṣu hàn àlejò pé, ah, orúkọ Yorùbá yẹn gan àwa la ní, ẹ já forúkọ lẹ̀ fọlórúkọ o. Olórúkọ ti fìtàn gbé ń di pé bó ṣe jẹ́ orúkọ àwọn tó já wọn làwọn ní. Ẹ já forúkọ lẹ̀ fọlórúkọ. Àìgbọ́njú, àmì àìjúyàn lọ nídìí nǹkan ẹ̀. Ẹni tó bá ní nǹkan ló ní nǹkan ẹ̀. Tí gbogbo wa bá ti agree pé bí tàn yẹn ṣe rí nìyẹn, àwọn ni wọ́n ní, wọ́n dẹ̀ ti ní orúkọ àwọn ni àwọn fẹ́ gbà á, ẹ forúkọ wọn lẹ̀ fún wọn mọ̀nà. Then kò sí nǹkan tó ń jẹ́ orúkọ yẹn ò ṣeé yí padà mọ́. Wọ́n ti mọ̀ wá mọ́. Wọ́n mọ Burkina Faso mọ orúkọ kan tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ó tiẹ̀ ṣeé ṣe bóyá orúkọ tí Burkina Faso yí padà òun ló jẹ́ kígbà rere àti ìgbà ọ̀tun dé fún wọn. Ìwọ tó bá jẹ́ Kìrìsìtẹ́nì, lọ wọnú Báíbù ẹ̀ dáadáa. Wọ́n ní Jábéṣì yí orúkọ ẹ̀ padà, àbí? Ìgbà dẹ̀ yí padà fún sí rere. Then oh, that reminds me, Ìyálájé, bá a ṣe ń sọ̀rọ̀ sí wa sórí mi. Ibẹ̀ tí ẹ sọ pé èèyàn kan ti gbé orúkọ yẹn gégùn látọ̀dọ̀ wọn bẹ̀ yẹn náà ni o.
Ó yá, ẹja forúkọ lẹ̀ fọlórúkọ. Àwọn ọmọ ìyá rẹ̀ ní ń bá wí. Àwa kọ́, àwa la lọ tọrùn wa bọ́ nǹkan tí ò kàn wá, Ìyálájé. So maybe it is time tá a yọra wa kúrò ń bẹ́ẹ̀ ẹ́, torí tí ọ̀pọ̀lọpọ̀ bá sì nígbàgbọ́ pé èpè àtẹ̀gùn àtìgbà yẹn òun ló sì ń jà ńlẹ̀ tí ò kúrò, ó dáa, tí bá sì lè yọra wa kúrò lábẹ́ orúkọ yẹn, Ìyálájé, bá a bá jẹ́ orúkọ yẹn mọ́, kò yẹ kéegun yẹn àtẹ̀pè yẹn jà wá mọ́. Ẹbí ìran ọmọ Yorùbá náà gégùn fún. Ṣé mo parọ́ ni?
Ẹ parọ́ sir.
So oríṣiríṣi ọ̀nà la lè gbà wò. Kò síjà ń bẹ̀, kò le. Eléyìí dẹ̀ ṣe pé bóyá èèyàn kankan ń bínú sí èèyàn kankan ẹ bí at the end of the day, àwọn tó sọ bẹ́ẹ̀ wọ́n máa padà wá, wọ́n bá ní à ẹni tó sọ̀rọ̀ ẹlẹ́nu ń já wáyà ni o, kò sẹ́ni tó ránṣẹ́ o, ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀ o, àti gbọ́. Àmọ́ àgbà ìdí tá a fi gbà ni pé torí kírú ẹ̀ má bàa wáyé ń jọ wájú mọ́, ẹ jẹ́ a jókòó, ká jọ tọwọ́ bọ̀wé, ká jọ ṣàdéhùn pé irú ẹ̀ ò ní wáyé mọ́. Ẹ̀yin kọ́ lẹ lórúkọ yìí, gbogbo wa jọ ní ni. Tádéhùn yẹn ò bá wáyé lórí ọ̀rọ̀ yìí, tí ọ̀rọ̀ yẹn tí wọ́n bá finalize ẹ̀ kan yanjú ẹ̀, ó tún is going to rear its ugly head again in future. Tẹ́rí kò wá ní dáa, kò ní dáa, Ìyálájé, kò ní dáa ká play into their hands, kó wá di pé at the end of the day wọ́n wá ní à ilẹ̀ Yorùbá ti dúró, àti gbalẹ̀ Yorùbá o, kán wá tún padà dìde kán ní iṣẹ́ rọ́rọ̀ ọjọ́ títa sọ fún yín tá a bẹ̀yìn ta ní òrí bẹ́ẹ̀ mọ́. Bẹ́ẹ̀ ló ṣe rí o. Orí ẹ̀ gan la wá fẹ́ dúró sí. Ṣẹ́wọ̀n pé tá a bá la fẹ́ gbégbèsè ńgbà yẹn, àbá fẹ́ jà, ṣẹ́wọ̀n pé ìjà ìbí la máa máa jà. Ìjà ìbí la máa máa jà. In fact, wọ́n á tún rí fà pé ṣe bá rán yín létí ká tó débí. So fún àwọn tó ń sọ pé the name cannot be changed, orúkọ wa nìyẹn tán ti mọ̀ wá mọ̀. Àwọn country kan wà, wọ́n lórúkọ tó ń jẹ́ tẹ́lẹ̀ and they finally change their name. Ìyẹn ò diminish wọn o. Burkina Faso change his name. Burkina Faso is doing well today.
Oh yes.
So I can cite you many. So ẹ má kéèyàn kankan má gbé yẹn wá, and I will keep saying it, none of you are speaking for all of us. Títí yín, ìhà tó kọ sí yín lẹ̀ ń sọ. So ẹ má shove it down our throat. Okay, follow.
Kọ́lá, mo kí ẹkúṣẹ́ o, akíyàn iṣẹ́ Iṣẹ́ Olúwa, Ọlọ́run á túbọ̀ máa pín lẹ́rẹ̀ o, àdúrà yẹn á gbà.
Èmi náà gbọ́. Àṣẹ, bàbá mi, àṣẹ.
Ní gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ mẹ́nubà ní orí ètò yìí, mo ti ń sọ ìkànsí ojoojúmọ́ lè máa ń wá ìmọ̀, mo lè máa ń súnmọ́ àwọn àgbàlagbà tó jẹ́ Yorùbá, máa ń fẹ́ gbọ́ history látẹnu wọn. Ó ti pẹ́ tipẹ́ tipẹ́ wọ́n ti sọ fún mi pé former Sultan of Sokoto tó wà bẹ́ẹ̀ kó tó di pé tó wà bẹ́ẹ̀ wà bẹ́ẹ̀, wọ́n ti ní agenda nílẹ̀ pé àwọn làwọn ní Nàìjíríà. Wọ́n dẹ̀ ń pursued ojoojúmọ́ náà fi ń gbé gbèsè pé àti gba Nàìjíríà yẹn. Wọ́n believe pé gbogbo àwa táwa ń bínú Nàìjíríà yìí, àjòjì la jẹ́ nu Nàìjíríà o, àwọn kọ̀ọ̀kan làwọn ní Nàìjíríà. That's why wọ́n sọ pé wọ́n dádúrà sọ, wọ́n sọ mí pé former Sultan of Sokoto sọ pé we Fulani will rule from the north to the sea. Nígbà àwọn máa rule láti ilẹ̀ Haúsá yẹn débi tí òkun wà, àwọn làwọn ní gbogbo bẹ̀. Ìgbà tí yẹn lọ tán, ìgbésẹ̀ yẹn, gbogbo agenda àwọn yẹn kọ́ ló ṣẹ̀ wá ń jẹyọ ń sìn. Ìgbà tó time kan, wọ́n tún fi "Born to Rule" sórí plate number wọn. Ìyẹn ò jẹ́ ọgbọ́n, kò jẹ́ kàyéfì fún gbogbo àwa ọmọ aládé. Wọ́n wá ṣe gbẹgbẹ pàpàǹbarì tó wá ṣe ni pé wọ́n wá finance, wọ́n ná òbítíbitì owó sí àwọn ọba lẹ́nu láti brainwash wọn, because wọ́n ti mọ̀ pé àwa Yorùbá á gbọ́n, a dẹ̀ ní àwọn òye aṣòro láti confuse. Wọ́n wá gba bí àwọn èèyàn títí wa gangan mú wa. Ẹwọ bí Akéwùgbà Gold ṣe ń ṣe, ẹ ti máa mọ̀ pé traitor ayé àti ọ̀run, alábòsí èèyàn ìdìmá yẹn. A máa lo ẹnu dúdú lórí ètò tó bá ń ṣe program, a máa lo ẹnu dúdú, a máa lo oríṣiríṣi tactics, a máa lo oríṣiríṣi strategies láti máa fi ṣe bí ẹni tí ò mọ̀ kankan.
Which is òun náà wà lára àwọn agent tí ó ń gbowó lọ́wọ́ àwọn Sultan of Sokoto yìí. Gbogbo etí ọba Ọ̀wọ́adé fi lọ bá Sultan of Sokoto, agenda wọn náà ni wọ́n jọ mọ Olúwo, ṣùgbọ́n tí wọ́n máa sọ̀rọ̀ lábẹ́ aṣọ, gbogbo wọn á máa ṣe meeting lábẹ́ aṣọ, meeting after meeting á máa lọ. Èmi kàn fẹ́ pé gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá tó fi tọkàntọkàn ṣe ti ọmọ Yorùbá, because mo believe pé àwọn ọba tó dúró, tó jẹ́ real òtítọ́ ọmọ Yorùbá wà, wọ́n mọ ìgbésẹ̀ tó máa gbé, wọ́n dẹ̀ mọ àpérò tó máa tún ṣe, torí pé bá a ṣe ń yọ sónà là ń yọ gbọ́. Ọpẹ́lọpẹ́ social media. Tó bá social media ní àìmọye nǹkan kan ló máa ṣókùnkùn sí gbogbo àwọn ọmọ Yorùbá lọ́wọ́ ta wà yìí sìn. Mo rí pé ó dà pé ní òkùnkùn la wà, ṣùgbọ́n social media ń tú àṣírí díẹ̀díẹ̀ tó yẹ pé ó jẹ́ káwa náà máa gbé àwọn ìgbésẹ̀ kan. Gbogbo àwọn àgbààgbà tó jẹ́ àgbààgbà Yorùbá kọ́ jọ kọ́ má dákẹ́ lórí ọ̀rọ̀ yìí, torí pé ibi táwọn pípé yìí, ibi tó ń bá ọ̀rọ̀ yìí lọ, nǹkan tó fi lè máa mú wọn máa gbẹ̀mí, tó dẹ̀ máa pe Allahu Akbar, wọ́n wọnú church, wọ́n ṣe tọ̀wọ̀, bá àrí kankan ṣe sí. Àìmọye àwọn àgbẹ̀, àìmọye àwọn tó ti wọnú abúlé, tó ti lọ tẹ̀mí wọn légbodò, tẹ́gbẹ́ àdè ṣe àpérò lórí ẹ̀ káàtẹ̀ gbọ́ pé àwọn politician ò tiẹ̀ rí kankan sọ sọ́rọ̀ tó wà lẹ̀. Àwọn àgbààgbà tó jẹ́ ọmọ Yorùbá náà, wọ́n má fi dákẹ́. Wọ́n ní ṣàpátá pàràbà la máa ń sin tọ́ tó bá ti ń di bọ̀lọ̀bọ̀lọ̀, àrùn wà bẹ́ẹ̀ ni. Kí àwọn àgbààgbà kan tó jẹ́ akin kan jáde, kan jáde, kán má yẹ ká dákẹ́ lórí ọ̀rọ̀ yìí, torí pé táwọn ń bọ̀ ń bọ̀, àwọn là ń dẹ̀dẹ̀ kó tó di pé kíní ìkọjá bá ṣe lérò, because tó yẹ ń lọ, bó ṣe ń lọ yìí, bó ṣe ń lọ yìí, bàbá, àwọn ibi wọ́n ní agenda, agenda wọn dẹ̀ wà strong gan. Wọ́n dẹ̀ to the extent pé àwọn Fúlàní gan tí wọ́n ń lo walkie talkie. Kí ló ń lo walkie talkie fún? Everywhere tẹ́ bá rí wọ́n sì, ẹ máa rí pé walkie talkie wà lọ́wọ́ wọn. Walkie talkie yẹn kẹrẹ ló fi network ara wọn ni. Kíní ká má lọ wò, ká má lọ wò, ká má lọ wò báyìí o, ká má lọ wò báyìí o. Gbogbo ẹ wo Ṣèyí Mákindé náà sì tó tẹsán pé ó lọ́ọ̀ ṣe ṣẹ̀ríà lọ, òun náà ṣe gbé, òun náà wà nú àwọn tó ń plan kìíní yìí, tó dé táwọn Haúsá ọba kó tó fi lè máa Haúsá máa tó fi lè sọ pé àwọn òun ní 2027 president, 2027 tó fi ń campaign fún. Kí ni oríṣi tó fi ń campaign fún àwọn Haúsá? Yorùbá campaign fún, Haúsá ló ń campaign fún, torí pé ó lọ́ọ̀ṣì ṣẹ̀ríà lọ lọ́yọ̀ọ́. Ẹ́ bóyá káwọn àgbààgbà ilẹ̀ Yorùbá kọ́ fi ojú inú wo kínní, kọ́ máa wò níran báyìí o. Ẹ máa bí tó bọ̀sà. Ẹ ṣeun gan náà tó bàbá dẹ́mi sí.
Àṣẹ, àṣẹ, bàbá mi, ẹ ṣeun. A máa rí yín báwọ̀, ẹ pẹ́ fún wa láṣẹ Èdùmàrè. Thank you so much. Ṣé rí àwọn ọ̀rọ̀ tí mo sọ, mo sọ based on nǹkan tí mo rí, nǹkan tí mò ń gbọ́, pàápàá jùlọ lórí àwọn ìkànnì kan tá à ń lò, tá à ń sọ pé a fi ń polówó pé ilẹ̀ Yorùbá ní láti gbòmìnira. Mò ń ṣàkíyèsí pé a máa ń fẹ́ fì sápá kan, a kì í fẹ́ sòótọ́ tó bá ti dá àwọn àárín kan. A tún máa wá sọ pé káwọn èèyàn má ṣàbòsí, kán má ṣe ọ̀tẹ̀. Ọ̀rọ̀ ọ̀tẹ̀ àtàbòsí kọ́. Ẹni tí ò bá ní parọ́ fúnra ẹ̀, tó bá máa sọ òótọ́, tí ò dẹ̀ ní fi tọ́rọ́ bo kọ́bọ̀ lójú, ìrìn àjò lọ sí ààfin Sultan, kò sí bẹ́ẹ̀ anybody ṣe fẹ́ pọ́nrọ́ léwé lórí ẹ̀. Kò sírú aṣọ tẹ fẹ́ dàbò tó fẹ́ cover ẹ̀. It stinks from heart up to heaven wípé ìrìn àjò burúkú tí ò dáa, tí ò pé ọmọ Yorùbá ni. Ṣíṣe gbogbo ìgbà tí n bá ti dúró níbì kan, tí n bá ti pariwo àbí tí n bá dárúkọ Yorùbá Nation that I really meant well. I could be using it as a gimmick, gẹ́gẹ́ bí nǹkan àti topic tó popular tó wà ń tà. I could use it to gain momentum.
That's right.
At the same time, I could use it to deceive people. Especially pé ẹ mo jáde síta, mo wá sọ ní gbangba. Okay, what did I really say? What did I really say? Ṣé nǹkan tèmi àtẹ̀yìn ń sọ tóun náà sọ níbẹ̀ yẹn? Tẹ́yìn kan wá fẹ́ jáde, tẹ́ fẹ́ máa pọ́nrọ́ léwé, ẹ fẹ́ máa tan àwọn èèyàn pé ẹ no. Ẹ jẹ́ ká máa bára wa wí, ká máa sọ òótọ́ fúnra wa. Ẹ jẹ́ ká máa bára wa wí. And that's why people are not taking us serious. Kó tó kàn ń dùn mí ni àwọn bàbá tẹ̀ ń kó rẹ́dẹ̀rẹ̀dẹ̀ yín bá. Àwọn bàbá tẹ̀ ń kó rẹ́dẹ̀rẹ̀dẹ̀ yín bá yẹn kò ló ń dùn mí, tó ń bí mi nú. Otherwise, left for the rest of you, I don't care. People will know you for who and what you are. But àwọn ẹni ẹlẹ́ni Àwọn ẹni ẹlẹ́ni tẹ́ ń kó rẹ́dẹ̀rẹ̀dẹ̀ yín bá, tẹ́ ń kó rándanràndan yín lọ bá, òun ló ń dùn mí, tó ń bí mi nú. Ká ní kò sí yẹn bẹ́ẹ̀ ni, I won't even say a thing. Ọ̀tọ́ bá wù yín kẹ́ máa ṣe, kẹ́ máa sọ. But at the end of the day, some people are calling some of us, asking us questions pé kí ni bàbá ń wò, kí ni lágbájá ń ṣe, ṣé wọ́n gbọ́ kínní ni, ṣé wọ́n rí kínní ni? Wọ́n dárúkọ yín, ẹ̀yin tẹ́ ń dá rándanràndan yín lẹ̀, wọ́n yìí dárúkọ yín. Àwọn bàbá yẹn náà máa lọ ń dárúkọ. Àwọn bàbá yẹn náà máa lọ ń dárúkọ pé kí ni àwọn bàbá ń wò. And then they will end up by saying, ẹ ti rí nǹkan tá a sọ fún yín báyìí, lẹ́yìn tẹ́lẹ̀ fẹ́ gba Yorùbá nation. And enough is enough. The only thing tí mi ní ṣe ni, I'm not going to come out here and say, ẹ mi ò ṣe mọ́ àbí kinní kan. Ìjọ tí mo tọwọ́ bọ̀, kò sẹ́ni tí mo sign paper fún. Àdẹ̀ nítorí ìwà tẹ̀ ń wù ká sọ pé ó ti kú àbí kò sí mọ́. Kò kú, ó wà ń bẹ̀. Bọ́sẹ̀ rí ariwo yẹn àtòkìkí yẹn àti rírí ṣe mímú wá sí ìmúṣẹ, kò bá yá, kò bá dùn, tẹ bá lè kúrò lórí àwọn ìrìn kọlọkọlọ tẹ máa ń gbé wọnú ìrìn àjò yẹn àtàwọn nǹkan tí ò kàn yín lọ́wọ́, tí ò kàn yín lẹ́sẹ̀. Worst case scenario, ẹ tiẹ̀ dákẹ́, ẹ má dá sọ̀rọ̀ yẹn. Worst case nìyẹn. Bọ̀ pé ká máa wá dọ́gbọ́n, ká máa kun ilé, ilé tó ti gbó, tó ti fẹ́ dàwó, ká wá kun lọ́dà, ká nílé tuntun ni. Ẹ stop ẹ, ẹ stop ẹ. People can see it. Kẹ tó bẹ̀rẹ̀ gan, kẹ tó ṣe, làwọn èèyàn kan ti ń sọ pé à náà ti ń pè pé ẹ máa wò ó, máa wò nǹkan tó máa ṣẹlẹ̀ o, àwọn èèyàn yín máa jáde báyìí, ẹ máa wò nǹkan tó máa sọ o, because they can read you. Àwọn èèyàn ti mọ̀ yín pa. Kó tó ṣẹlẹ̀ náà ti sọ nǹkan tẹ́ máa ṣe, exactly nǹkan tán lẹ́ máa ṣe náà lẹ́ jáde tẹ́ wá ṣe. Tó wọ́n ti mọ̀ yín, and they are saying pé they don't know you for the truth, they know you for propaganda. Bẹ́ẹ̀ nìyẹn ṣe sọ nìyẹn. Ìpá wọn ti mọ̀ pé propaganda máa tẹ̀lé kínní yìí o, kí máa wo propaganda yẹn o, bó ṣe máa lọ, bó ṣe máa lọ ní o. Àfi bíi pé àwọn náà kọ script yẹn tó ń gbélé yín lọ́wọ́. Ẹ̀yin náà dẹ̀ jáde, ẹ dẹ̀ act script yẹn, á dẹ̀ ń wò yín pé ah, tọ́gbẹ́ni kọ script ó lọ gbé fáwọn ẹni ìní. Ẹ stop ẹ̀ náà. Ẹ tẹ̀ jẹ́ káwọn èèyàn rí seriousness nínú wa for once. Ẹ jẹ́ káwọn èèyàn rí seriousness nínú wa for once. Bá a ṣe ṣe fáwọn tó kù, ẹ ṣe kó kárí ilé, ẹ ṣe kó kárí ilé. Ẹ má máa yọ àwọn nǹkan sẹ́gbẹ̀ẹ́, ẹ má máa yọ àwọn nǹkan sẹ́gbẹ̀ẹ́. Gbogbo ẹnu lèmi lè fi sọ, èèyàn kankan ò lè sọ̀rọ̀ sí ọba anyhow. Ọba tó bá dúró déédéé up to date, the only person tèmi ò dẹ̀ rí gẹ́gẹ́ bí ọba, ó wá lè jẹ́ emir fáwọn kan o, ni mo sì lè sọ pé mo sọ̀rọ̀ sí, tí mo dẹ̀ mọ̀ pé mo bú dáadáa. Yes, mo lè dúró lórí yẹn. Bọ̀ àwọn tó kù, bọ́n bá ṣe nǹkan tó bá kù díẹ̀ káàtó tí ò bá àṣà àti ṣe wa mu, a mẹ́nubà, a sọ̀rọ̀ tó yẹ kọ́ mọ́ sọ sí bàbá, a sọ sí wọn ni, àbú wọn. Ọ̀pọ̀lọpọ̀ wọn dẹ̀ ní wọ́n ṣe kí ni, wọ́n ṣe gírí wọ́n yídà, wọ́n dá wa lóhùn, wọ́n dá wa lóhùn, Buhari sáyìn pé wọ́n gbọ́, wọ́n ṣe àtúnṣe. A dẹ̀ mẹ́nu kúrò lórí ẹ̀, a tẹ̀síwájú. Bẹ́ẹ̀ dẹ̀ ni ó ṣe rí fún gbogbo ẹni tí ó bá ṣe. Kì í ṣe pé tán bá yíwà yẹn padà, tán bá ṣe dáadáa, kì í ṣe pé àní sọ pé ah, wọ́n gbọ́ o, wọ́n dẹ̀ ti ń ṣe dáadáa. Bọ̀ṣẹ́ rí pé ká máa dọ́gbọ́n dọwọ́ bò mọ́lẹ̀ pé ah, ẹ má jà sọ̀rọ̀ o, ẹ má jà sọ̀rọ̀ o, ah, ẹ jẹ́ ká yí báyìí, ká pọ́n lé, ká sọ pé nǹkan dáadáa ni. Ẹ stop ẹ̀, ẹ stop ẹ̀. Bí èèyàn bá ń ṣe nǹkan tí ò dáa, tẹ́ ẹ̀ bá sọ fún pé ohun tó ń ṣe ò dáa, ó mì pé ẹ̀ ń stamp nǹkan tó ń ṣe yẹn pé nǹkan tó dáa ni. Ẹnìyẹn ò dẹ̀ ní rí nǹkan tó ń ṣe gẹ́gẹ́ bí ohun tí ò dáa. Ìwọ̀nba èèyàn péréte tó bá wá ń sọ fẹ́nìyẹn pé ohun tó ń ṣe yìí kò dáa, á máa rí wọn bí ọ̀tá, á máa rò yìí pé bóyá ìkórìíra náà fi ń sọ, kò ní mọ̀ pé òótọ́ ni wọ́n ń sọ fóun, torí ẹ̀yin tí ẹ̀ ń gbè lẹ́yìn irọ́ yẹn.
Tẹ́ ń gbè lẹ́yìn nǹkan tí ò dáa, tẹ́ ẹ̀ sòótọ́ fún yẹn, ẹ̀yin lẹ máa ṣàkóbá fún ẹni bẹ́ẹ̀. Tó bá padà ṣubú, ìṣubú ẹ̀ àtọwọ́ yín ló ti wá, torí àwọn tó ń sọ òótọ́ yẹn fún ẹnì yẹn, wọ́n ń ṣe torí pé kó má bàa ṣubú ni. Ọ̀tọ̀ ni ẹni tó bá gbéjà wá tá a máa rí tí gbogbo wa tó máa wà plain pé eléyìí gbéjà wá, ó kàn fẹ́ jà ní. Ọ̀tọ̀ ni ẹni tó wá sọ pé, "Ah, kíní yóò yẹ kó rí báyìí, kò yẹ kó lọ báyìí." Ẹ̀ẹ́dẹ̀dẹ́ ẹ̀ẹ́dẹ̀ ṣe sùúrù, ìyàtọ̀ wà ń bẹ̀. Ọ̀tọ̀ wá lẹ́yìn tí they call people like you sycophant. Sycophant náà máa ń pè yín o. Máa ṣe lọ mò ń wẹ̀yìn ẹ̀ erin kárelé àmì erin ìjọba, orin tẹ̀ ń kọ nìyẹn. Ẹ dẹ̀ ti gbẹ́ kòtò lẹ̀, ẹ dẹ̀ mọ̀ pé erin yẹn ó ń lọ kú sínú kòtò ni. Ẹ wàá yàdá yọ̀bẹ. Ìyálájé, the same people that are saying everything is good now, ẹ jẹ́ kó bẹ́ẹ̀lẹ̀ tán sìn, àwọn láriwo wọn máa pọ̀ jù, àwọn náà máa ṣáájú pé ẹ́ a ti rí i tẹ́lẹ̀, a ti a sọ fún wọn, dẹ̀ sọ nǹkan kan. Àwọn ni wọ́n, they are the one luring that person to the downfall right now, but they will be the first to come out and act like they've been saying it all along. Enough of it. Ó ní ìdí láti stop. Ẹ ṣeun, Ìyálájé.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.